Wọ́n pe Ṣèyí Mákindè ní ọ̀dàlẹ̀ àti agbẹ̀yìnbẹbọjẹ́. Rògbòdìyàn tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) tún gba ọ̀nà mìíràn yọ nígbà tí Nyesom Wike, tí í ṣe mínísítà fún olú ìlú ilẹ̀ wa Àbújá, ní òun ti yọwọ́ kúrò nínú àdéhùn wíwá ojútùú sí ìṣòro ẹgbẹ́ náà. Bákan náà ni Wike tún fẹ̀sùn kan Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pé òun ló fa ọ̀pọ̀ wàhálà tó ń ja ẹgbẹ́ òṣèlú PDP nítorí bó ṣe kùnà láti kó ipa tirẹ̀ lórí àdéhùn tí wọ́n jọ fẹnukò lé lórí. Wike wá ṣàpèjúwe Mákindè, Mbah àti àwọn míì nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. Nínú àtẹ̀jáde kan tí Wike gbé sójú òpó ayélujára X ní gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ náà ti fẹ̀sùn kan àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP bíi gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah tó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, aláìlóòótọ́ àti àwọn ẹ̀sùn míì tó ní ṣe pẹ̀lú yíyẹ àdéhùn. Dámilọ́lá Oyèṣọlá ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.